Ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ tó ń fini lọ́kàn balẹ̀ ni a máa ń gbọ́ lójoojúmọ́ lórí ètò GCK ojoojúmọ́. A kí yín káàbọ̀ sórí ètò tòní. Ẹ farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìtùnú yìí, ọ̀rọ̀ ìràpadà láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì.
Ẹ wo Lúùkù orí 4. Nínú Lúùkù orí 4, mo ń kà láti ẹsẹ̀ 18, 18. Ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi wá láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtúnríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. Gbogbo rẹ̀ wà fún ọ. Gbogbo ohun tí mo ti kà fún ọ yìí lẹ́sẹẹsẹ, ìlérí lórí ìlérí, àsọtẹ́lẹ̀ lórí àsọtẹ́lẹ̀, gbogbo rẹ̀ pátá mo gbélé ọ lórí. Ní ẹsẹ̀ 19, ó wí pé láti kéde, láti sọ àsọtẹ́lẹ̀, láti sọ jáde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. Ní ẹsẹ̀ 20, ó wí pé ó sì pa ìwé náà dé, ó sì tún fi fún ìránṣẹ́, ó sì jókòó. Gbogbo àwọn tí ń bẹ nínú sínágọ́gù sì tẹjú mọ́ ọn. Ní ẹsẹ̀ 21, ó sì bẹ̀rẹ̀ sí wí fún wọn pé, ó sì bẹ̀rẹ̀ sí wí fún ìwọ náà pé, ipòkípò tó wù kó wà, ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ ìgbàlà Olúwa, ọ̀rọ̀ ìwòsàn rẹ̀, ọ̀rọ̀ ìtúsílẹ̀ rẹ̀, ọ̀rọ̀ ìràpadà rẹ̀, ó ń tọ̀ ẹ́ bọ̀ níbi tó wà yẹn. Ó sì wí pé lónìí ni ìwé mímọ́ yìí ṣẹ ní etí yín. Níbo ló wà? Òní ni ọjọ́ rẹ. Ìwé yìí, ìwé mímọ́ tó ní ọ̀rọ̀ Ọlọ́run lórí ìgbàlà yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ìwé mímọ́ lórí ìwòsàn yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Àmín. Ìwé mímọ́ tó ní sọ nípa ìfarahàn agbára Ọlọ́run, iṣẹ́ ìyanu, àmì àti ìyanu yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé tèmi. Olúwa fìdí rẹ̀ múlẹ̀ kó rí bẹ́ẹ̀ nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Òní ni ọjọ́ náà, ọjọ́ tìrẹ, nígbà tí ìwé mímọ́ yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Wò ó nínú Lúùkù orí 4 ẹsẹ̀ 18, eléyìí ni ọmọ aládé àlàáfíà, ọmọ aládé pẹ̀lú agbára, ọmọ aládé pẹ̀lú àṣẹ. Ó wá, ó sì wí pé ẹ̀mí Olúwa, ẹ̀mí tó ń ṣàkóso gbogbo ayé, nígbà tí ohun gbogbo tiẹ̀ ṣófo, nítorí ẹ̀mí yìí gbogbo nǹkan wá wá sípò tó yẹ kó wà. Job sọ wípé ẹ̀mí Olúwa ti dá mi. Ẹ̀mí yìí kan náà, ẹ̀mí tó wá sórí Kristi tó sì ń lọ sí ibi gbogbo, tó ń ṣe rere, tó ń wo gbogbo àwọn ẹni tí Èṣù ń pọ́n lójú sàn. Ẹ̀mí yìí, ẹ̀mí Olúwa yìí, ó wà lórí mi. Kí ni yóò sì ṣe? Nítorí pé ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run Elédùmarè, ẹ̀mí ayérayé, ẹ̀mí ayérayé yìí ó ń bẹ lára rẹ̀, ó ń bẹ lára mi. Ohun tí yóò ṣẹlẹ̀ nìyí. Ó ní nítorí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ìròyìn ayọ̀ ń tọ̀ ẹ́ bọ̀. Ó ní nǹkan kan láti san. Ọ̀rọ̀ ìgbàlà náà ó ń tọ̀ ẹ́ bọ̀. Ó ní nǹkan kan láti san. Ọ̀rọ̀ agbára ó ń tọ̀ ẹ́ bọ̀ lónìí, nítorí pé ó ti fi àmì òróró yàn án láti wàásù ìhìn rere fún àwọn òtòṣì. Èkejì, ó ti rán mi láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́. Ọmọ ṣàìsàn, Òun náà tún sọ àìsàn nínú ọkàn. Ìwòsàn yóò tọ̀ ọmọ rẹ wá. Nígbà náà, ìròbìnújẹ́ nínú ọkàn rẹ yẹn, gbogbo rẹ̀ yóò pòórá. Bí ọmọ rẹ ṣe ń fò sókè, tí ìyàwó rẹ ń fò sókè, ọmọbìnrin rẹ ń fò sókè fún ayọ̀, bàbá ń fò sókè, ọmọ ń fò sókè nítorí ìwòsàn ti dé. Ìwọ ti ká lára rẹ, ìròbìnújẹ́ ọkàn rẹ yẹn tó dàbí kó ti dorí kodò nítorí ipò tí ọmọ rẹ ọkùnrin, ọmọ rẹ obìnrin wà nísìnyí, ayọ̀ yóò wá wá sínú ọkàn rẹ. Òní yìí á yọ̀ pẹ̀lú rẹ, á bọ̀ ṣe àjọyọ̀ nípasẹ̀ rí rẹ, á ṣe àjọyọ̀ ìgbàlà, ìwòsàn, ìdáǹdè rẹ ní orúkọ Jésù. Ó wá wí pé láti wàásù, láti ṣe ìkéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. Ó wà nínú ìgbèkùn, ó wà nínú ìsìnrú, nǹkan kan dàbí ẹni pé ó ti dì ọ́ mọ́lẹ̀. Lónìí yìí wàá di òmìnira. Ó wá wí pé àti ìtúnríran fún àwọn afọ́jú, wàá la àwọn ojú tó fọ́ yẹn, wàá ríran. Òǹlẹ̀ tó ti lẹ ojú rẹ tí ò jẹ́ kó ríran yẹn lónìí, òní lọ́jọ́ náà, àwọn ọjọ́ yẹn yóò là, yóò ríran. Àti láti jọ̀wọ́, wàá mọ̀ mọ̀ àwọn tí ò bá lómìnira nínú ẹ̀mí, nínú ọkàn wọn, nínú èrò wọn, níbi ọkàn, ohun gbogbo tó yí wọn ká, wọ́n wà nínú ìdè, bí wọ́n ṣe ń rìn, bí wọ́n ṣe ń sọ̀rọ̀, bí kí wọ́n tó sọ gbólóhùn méjì báyìí wọ́n ti dákú lọ, nítorí pé ọkùnrin tí inú wọn ń ṣàìsàn, ó wà nínú ìdè, ó lè sọ. Wọ́n wà nínú ìdè ti gbèsè, wọ́n wà nínú ìdè ti òṣì, wọ́n wà nínú ìdè ti ọ̀tá, wọ́n wà nínú ìdè ti àwùjọ. Wọ́n bí gbogbo tí wọ́n bá wà, ẹ̀rù ń bà wọ́n. Ṣùgbọ́n lónìí, ẹ ké hallelujah. Ó ti wá láti gbọ̀ ọ́ là, láti dá ọ nídè. Òmìnira, níbo ló wà? Òmìnira, Olúwa yóò fi ìdí rẹ̀ múlẹ̀ fún ọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mo wo ẹsẹ̀ 21 yẹn, ẹsẹ̀ 21, 21. Ó sì bẹ̀rẹ̀ sí wí fún wọn pé lónìí ni ìwé mímọ́ yìí ṣẹ ní etí yín. Ìmúṣẹ ó ń dúró díẹ̀ ọ́, ìmúṣẹ ó ń dúró díẹ̀, ìyípadà ó ń dúró díẹ̀ lónìí ní orúkọ Jésù. Tẹ orí rẹ ba, kó o di ojú rẹ. Ó ń gba ìdáríjì yẹn nísinsìnyí. Ó wí pé mú ẹ̀ṣẹ̀ mi kúrò, mú ẹ̀bi mi kúrò, mú ìjìyà ẹ̀ṣẹ̀ mi kúrò nínú ayé mi. Ìdáríjì, ìgbàlà ó ń dúró díẹ̀ báyìí. Na ọwọ́ rẹ sókè kó o dìde dúró. Bó o ṣe dìde dúró yẹn, sọ fún Olúwa, sọ fún Olúwa pé Olúwa, ní Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí. Mo ti gbọ́ pé o wá láti gbà mí là, láti dáríjì mí. Olúwa, mo tọ̀ ẹ́ wá, dáríjì mí. Olúwa, ẹ ṣeun. Ẹnikẹ́ni tó bá tọ̀ ọ́ wá, o kì yóò tánù. Ó ti gbà ọ́ báyìí o. O ní ìgbàlà yẹn nísinsìnyí. Ayọ̀ nínú ọkàn rẹ, ìgbàlà, ó sì fún ọ ní okun láti lọ gbé ìgbé ayé ọ̀tun. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí. A fi ìbùkún fún orúkọ yín, ọba bonífẹ̀ẹ́, ọba Ọlọ́run tí ń dáríjì ni. Mo gbàgbọ́ wípé gbogbo àwọn tí wọ́n ti fi ìjó lóòótọ́ yí padà kúrò nínú òkùnkùn, yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti yí sí ọ̀dọ̀ yín, mo gbàgbọ́ wípé ẹ ti dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ ohun ọ̀tun nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ fún wọn ní ayọ̀, ẹ fún wọn ní ìdáríjì, ẹ fún wọn ní ojúlówó ìgbàlà. Ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ ṣeun, ó ti di ṣíṣe Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfẹ́ yín, a dúpẹ́ nítorí àánú, a dúpẹ́ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín ní pé nípa ìnà yín a mú wọn lára dá. Ẹ sì ń lọ káàkiri, ẹ ń ṣe rere, ẹ ń wo olúkúlùkù sàn láì yọ ẹnikẹ́ni sẹ́yìn. Lónìí, gbogbo àwọn tí wọ́n wà nínú gbọ̀ngàn tí wọ́n ń gbà yín gbọ́, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àwọn tó so papọ̀ nípa ẹ̀rọ ayélujára, lórí rédíò ti ń gbọ́, orí tẹlifíṣàn ti ń wò wá, ní gbogbo orílẹ̀-èdè, níbi gbogbo àgbáyé, ní gbogbo inú nínú gbogbo ibi ìpéjọpọ̀, nínú ilé kọ̀ọ̀kan, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Orúkọ tó wù kí wọ́n máa jẹ́ tàbí orúkọ àìsàn yẹn, nípasẹ̀ pé a dá orúkọ Jésù Kristi, wọn ó tẹríba. Àìsàn, àrùn, àìlera, níbikíbi tó bá wà, jáde ní orúkọ Jésù. Ẹ̀mí ìsìnwín, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Ẹ̀mí adánilóró tàbí líjíọ́nì, àṣẹ tó ẹ̀ wá báyìí nísinsìnyí, jáde ní orúkọ Jésù. Ǹjẹ́ a rí àìlera àrùnkárùn láti ọwọ́ Sátánì tí ń dán ọ lóró yẹn, dòmìnira. Afagilé gbogbo agbára òkùnkùn, gba ìwòsàn báyìí ní orúkọ Jésù. Ìhà tàbí agbègbè yíkéyìí nínú àgọ́ ara rẹ, orúkọ tó wù kí àìsàn yẹn jẹ́, kánsà níbí, gba ìmúláradá. Ọgbẹ́ inú níbí, gba ìmúláradá. Gbogbo àrùn tinú, gba ìmúláradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Ohunkóhun nínú àgọ́ ara rẹ bí ẹ̀tẹ̀, àrùn nínú àwọ̀ ara, gba ìwẹ̀nùmọ́ nísinsìnyí, gba ìwòsàn nísinsìnyí. Àwọn ojú tó sì fọ́ yẹn, pé ní orúkọ Jésù Kristi tí ò lè kùnà, mo pàṣẹ, ojú tó fọ́ kó là, kó ríran nísinsìnyí, kán ríran kedere ní orúkọ Jésù. Ẹ̀mí odi àti adití, adáwọ̀ rẹ dúró, bẹ̀rẹ̀ sí gbọ́ràn, bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, gbogbo oríkèéríkèé ara, egungun, ìgúnpá, ìbàdí, eegun ẹ̀yìn, ẹ gba ìmúláradá. Ìrora jáde kúrò lágọ̀ọ́ ara wọn, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Ìyarọ jáde, egungun tó ṣẹ́, gba ìwòsàn. Ẹsẹ̀ kan tó kúrú sí èkejì kó gò dọ́gba. Àwọn tó nílò wípé kí wọ́n máa lo irin tí wọ́n dè mọ́ ẹsẹ̀ wọn tàbí ẹsẹ̀ kẹta tí igi tí wọ́n fi ṣẹsẹ̀ kẹta, gba ìwòsàn báyìí. Agbára kó tó àgọ́ ara rẹ wá báyìí, ó dòmìnira. Olúwa, níbi gbogbo nísinsìnyí, ọwọ́ ọ̀tún, láàrin, ní iwájú, lọ́wọ́ ẹ̀yìn, lọ́wọ́ àlàáfíà, ní gbogbo inú ilé, ní gbogbo àdúgbò, nínú gbogbo ìjọ ìpéjọpọ̀, ẹ jẹ́ kí ìfarahàn agbára kó wà níbẹ̀. O ti gba ìmúláradá, a dá ọ nídè, o dòmìnira. Ọjọ́ iṣẹ́ ìyanu rẹ ti dé lónìí. O ti rí gbà, o ti rí gbà. Olúwa, ẹ ṣeun.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.gckhq.org láti ṣàjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ ṣeun púpọ̀.